Wa pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orún mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún. Ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aráàmù ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Jẹ́mi sùúrà tí bá fẹ́ lọ sí àjè. Àbí fẹ́ lọ múra. Àgbẹ̀sọ̀dọ̀ ọmọge tí bá fẹ́ lọ sí àjè o. Àbí fẹ́ lọ múra. Ali Yusuf lè fi àtẹ̀lé o. International Travels and Tours Limited. Wọ́n fi ní lọ́kàn balẹ̀. Olótìtọ́ kù ni wọ́n.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Alájà Mistura tèmi ní Success. Mo ní kí n fi àsìkò yìí kí n fi pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílùú Ìlọrin àti àgbègbè ẹ̀ síbi ayẹyẹ grand opening ọ́fíìsì wa tuntun ti ilé-iṣẹ́ Al Yusuf International Travels and Tours ní ọjọ́ Wednesday tó ń bọ̀, on the 11th oṣù tá a wà nínú ẹ̀ yìí. Ibo wa ní ọ́fíìsì wa wà? Number 1 Oro Road Junction, Taiwo Road, nílùú Ìlọrin, Kwara State. Mo máa máa retí yín o. Ẹ̀yin tí tèmi ní Success, ẹ̀yin tí Al Yusuf, ẹ̀yin tí olólùfẹ́ Islam, máa máa retí gbogbo yín o.
Big Daddy. Big Daddy.